This. I might still need it. Yeah, in 1998, a 21-year-old soldier named Azan Adeyemo. Are you listening? Emma, bá mi love and like. Tẹ́ bá ń gbọ́ mi, please. In 1998, a 21 years old soldier named Azan Adeyemo from Ibadan met and fell in love with an 18-year-old beautiful Hausa girl from Bauchi called Sarah. No, it's not generator. Fine, fine. Ṣé ń gbọ́? It was love at first sight. Yeah? They got married in 1999 and God blessed them with a beautiful daughter in 2000. After the first child, they had two other daughters and one boy, making four kids. Ẹ bá mi máa love and like, please, if you are listening, please. Because mo kàn fẹ́ máa sọ̀rọ̀ sórí atẹ́gùn, ẹ jọ̀ọ́, it doesn't cost you anything just to love and like, please. So they had four kids. Am I communicating? Azan loved his wife. Azan yẹn lọkùnrin o. Azan loved his wife so much and told her not to work because of stress. He was providing everything she ever wanted for her and her kids. This story is not make-believe. It's a true life story. It happened in Florida, USA. This is a true life story. Please, I beg you, listen. Yorùbá sọ pé ọgbọ́n ọlọ́gbọ́n la fi máa ń ṣọgbọ́n. The man told her not to work because ó máa was stressful, so she was not working. She was busy looking after the four kids. In 2014, Azan wanted a better life for his family. So with his wife's agreement, he decided to send them to the US. Sarah and the kids entered the United States in 2014. Before they got there, Azan had already arranged a rented house and a car for them. Am I communicating? Ẹ máa gbọ́ o. Sarah wasn't working. When Sarah got to America, the husband told her not to work. Sarah wasn't working. Ẹ máa bá mi follow story yo because ó máa dàbí à ń ṣe exam ni. Àyìnbá wá sọ̀rọ̀ lórí ẹ̀, please. Azan was sending big money because Azan was loaded. Because Azan was loaded, Azan was sending big money to them for upkeep. Yeah? From Nigeria every month. So Azan was sending the family big money. Ó máa ń send owó ńláńlá sí wọn láti Nigeria sí America kán fi máa ṣe upkeep wọn. Ẹ máa gbọ́ o. Despite the distance, Azan bonded with his family, with his wife, and everyone was happy. Ṣé máa pọ́n máa sọ pé relationship tó jìn, but Azan ò wò yẹn àtìyàwó ẹ̀. They bonded together. Wọ́n máa ń communicate, wọ́n máa ń ṣe everything. Ẹ máa follow ẹ. In 2017, Azan, who had missed his family so much, Azan ti miss ìyàwó ẹ̀, so he decided to relocate to America to go and join his family. Am I communicating? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi love and like. Instagram, Instagram, please love and like so that I will know you are still on the same page. Before Azan got to America, ẹ máa gbọ́ o, Sarah had started hair braiding. Kí Azan tó dé America, Sarah ti ń ṣerun. The fact pé Azan sọ pé kó má ṣerun, but Sarah ti ń ṣerun just to keep herself busy when the kids were in school. So Sarah ti ń ṣiṣẹ́, ó ti ń ṣerun because ó mọ òun ṣe. Ó lóun fẹ́ fi keep ara òun busy táwọn ọmọ bá ti wà ní school. Everyone loved her, I mean Sarah, and the way she braided beautiful styles. Gradually, she became a household name in Orlando, Florida. Gradually, bó ṣe ń ṣerun yẹn, she became a household name. Ó mọ ohun yẹn ṣe gan tó yẹ pé everybody ń sọ fúnra wọn. Ó popular gan ní Florida. Ladies flooded her to do their hair. Inú ilé ló ti ń ṣerun yẹn. Now, the unfortunate victim of the tragedy, what she was doing for fun became something big overnight. Irun yẹn ó kàn máa ń ṣe láti keep her busy ni. But eventually, it became very big for her overnight. Ó wá di household name ní Florida. Everybody wants her to make their hair because she's good at what she does. Am I communicating? Please love and like. Azan entered the US and things were going smoothly for both of them. Azan, who was a big boy, I think Debitan law. Azan, who was a big boy, big man in Nigeria, left everything and came to America to start all over with menial jobs.
Instagram, ẹ bá my love and like, please. Ọwọ́ tẹ fi ń tẹ yẹn, oríire lẹ máa fi ṣe lórúkọ Jésù. Ẹ máa fi ka owó, ẹ máa fi lálùbáríkà, ẹ ní fi gbókù ọmọ sin, ẹ ní fi káwọ́ mórí fẹsẹ̀ jọlẹ̀ lórúkọ Jésù. Ẹ máa bá mi love and like. Yeah. Azan, who was a big man in Nigeria, left everything and came to America to start all over with media jobs. Àwọn iṣẹ́ kékèké. He had no papers yet, so he was doing jobs that paid him peanuts. Kò tí ì níwèé, so he was doing jobs that paid him peanuts. God blessed them with a baby boy in 2018. So ọmọ wọn jẹ́ márùn-ún, they have five children. Yeah? Making their children a total of eight, five children. Sarah was making at least, ìyàwó ẹ̀ tó ń ṣerun yẹn, she was making at least $1,000 every day. And imagine, that makes it $7,000 in a week. This is not a make believe. This is all over the internet. So this is not a make believe. It is a true life story. Yeah. Making at least 1,000 a day with the help of her daughters. She has now trained her daughters to support her with the making of the hair. So máa ń bá fọwọ́ kún yẹn. Yeah. She was very fast and efficient in braiding. With this income, she was able to support the family with all expenses because Azan's income couldn't meet up with their expenses. Ṣàbẹ̀ pé iṣẹ́ kéékèèké l'Azan ń ṣe. So income Azan kò lè meet up. So lady yìí ó ti wá ń sọ, òun ló wá jẹ́ bí breadwinner. She now became the breadwinner of the house. Am I communicating? Please love and like. Issue started. Àti lọ síbi tá àti fẹ́ débi tí mo ti fẹ́ sọ̀rọ̀ o. Issue started because Sarah was always complaining that Azan could not afford her lifestyle. Ẹ bá mi mú yẹn sọ́wọ́ sí i. Wàhálà bẹ̀rẹ̀ láàrin àwọn méjì because Sarah believe pé Azan kò lè support lifestyle òun wọn just because she's earning more than the man, forgetting ni pé ọkùnrin ló gbé débi tó dé, forgetting ni pé ọkùnrin ti tọ́jú ẹ̀ rí, forgetting ni pé kò ṣiṣẹ́ nígbà kan tọkùnrin ń gbé gbogbo bùkátà ẹ̀. Ẹ máa bá wa gbọ́ lọ. Now, she became the children's favorite because she gave them everything they asked for. While their dad could not meet up, Sarah entered the house whenever she wished. Ó wá ṣe bó ṣe wù ú just because òun ni breadwinner. Don't forget, Azan is also contributing, but ọwọ́ kan ju ọwọ́ kan lọ. Am I communicating? Azan náà contribute little quota as ọkùnrin tó dẹ̀ ní tìjú. But because the woman is making more, ọwọ́ ẹ̀ ju ti ọkọ ẹ̀ lọ. Now, why their dad could not meet up, Sarah entered the house. Ó wá ṣe bó ṣe wù ú. She entered the house whenever she wished. She became the boss in the house, always calling Azan. Ó wá, she started name calling the man. She started calling the man lazy, useless, why Azan always appealed to her for peace to reign. Ibi tí mo lọ la ti ń dé yìí o. Àwọn nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ la ti ń dé yìí o. Ṣọ́rọ̀ mi yé yín? Kò sórúkọ tó lè pe máa yẹn. The man is always begging her for peace to reign, ní pé kó ní sùúrù fóun. Now, Azan, a gentleman, didn't like trouble in any form. Sarah and the children, Sarah àtàwọn ọmọ yẹn, they now formed a group in the house and abandoned their dad to always sort himself out. Sarah stopped cooking for the man. Ìyàwó stop láti máa ṣe oúnjẹ fọ́kọ. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lẹ́yìn tó jẹ́ pé ìyàwó yín ló ń gbọ́ bùkátà yín, tí ò dẹ́ ṣe pé ẹ mọ̀ọ́mọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, tí ò ṣe pé ẹ fẹ́ jókòó sílé pé kí obìnrin yẹn máa gbọ́ bùkátà yín, Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè lórúkọ Jésù. Mo fọwọ́ gbá orí mi lẹ́yìn, ẹlẹ́dàá mi, Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè. Ẹ ní ṣẹ́rú ìyàwó yín lórúkọ Jésù. Ọlọ́run á fọwọ́ kún ọwọ́ yín miraculously. Tó kì í ṣọ̀lẹ ọkùnrin o, tó jẹ́ pé condition ló fà á, ọ̀run á bá mi pèsè fún yín, á lànà fún yín, olórí ò ní dìrù lórúkọ Jésù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Azan became depressed and always begging friends and family members to help them to talk to the wife. Ó máa ń bẹ àwọn family member kó bóun bá ìyàwó òun sọ̀rọ̀. Azan was always crying like a baby, saying Sarah made him feel less of a man. Sarah, ṣe mọ̀ tí obìnrin ẹ ní rógun wàhálà obìnrin o, ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lénìí. Ẹ rí pé tí n bá sọ̀rọ̀ nípa marriage, I want to be equal. Mi ní sọ pé torí mo jẹ́ obìnrin, kí n sọ̀rọ̀ sọ́kùnrin. Mo dẹ̀ sọ pé torí ọkùnrin, àwọn ọkùnrin kan useless, kí n sọ̀rọ̀ sóbìnrin. Mo máa wà very partial. Sorry, I'm sorry to use that. That's not the English. Mo máa wà very, mo máa ń fẹ́ wà balance láàrin méjèèjì yẹn. Am I communicating? Ẹ máa gbọ́. Azan was always crying like a baby, saying Sarah made him feel less of a man in the house. His friends encouraged him to preserve and ignore whatever she did. Ṣé ń gbọ́ mi? In January 2022, Sarah announced to, ẹ máa gbọ́, ó ti ń débi shock of his life. In January 2022, Sarah announced to Azan that she has bought a house. Sarah ti ralé. They moved into the new house and she continued to treat her husband very badly. She disrespected him so much. "Leave my house if you cannot obey me, you irresponsible man." Bó ṣe máa ń sọ̀rọ̀ sí ọkọ yẹn nìyẹn. Ó ti gbàgbé ibi tó ti ń bọ̀. Ó ti gbàgbé pọ́kùnrin ló ń ṣe gbogbo nǹkan as ọkùnrin nínú ilé kó tó di pé kò ní mọ́. Olú gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́ni. Olúwa ò ní ṣe yín ní kòsíkòsí lórúkọ Jésù. Olúwa ò ní ṣe yín ló ti lówó kò lówó mọ́ lórúkọ Jésù. Olórí yín ò ní dìrù lórúkọ Jésù. Lórúkọ Jésù, àṣírí pẹpẹ ò kí ń tú. Àṣírí yín ò ní tú nígbà kankan lórúkọ Jésù. Ẹ orí tọ́lọ́run fi yín ṣe, bójóbìnrin àtọkùnrin tó ń wò mí lẹ́nu, orí tí Ọlọ́run fi yín ṣe nínú ilé, ẹ̀ ní dìrù lórúkọ Jésù. The woman will speak to him anyhow. Ó máa pè ní orúkọ, name calling. She locked him out in the cold so many times. Ó tì mọ́ta. She locked the husband out so many times and threw his things out. Ó máa dẹrù ẹ̀ síta. But just because the man loves his family so much. Ṣe pé àwọn ọkùnrin kan wà, wọ́n máa ti ṣèlérí pé sẹ́ kò sí nǹkan tóbìnrin lè ṣe fún mi, mi ní fi sílẹ̀. Just because the man kò lè afford láti separate pẹ̀lú family ẹ̀, ó ṣàn tolerate everything. She locked him out in the cold so many times and threw his things out. The children were on their mother's side because she was the provider. Azan became very depressed. Azan was depressed and started having suicidal thoughts. He told his friends how life is unfair and that he would kill himself. Am I communicating? They advised him to leave the marriage because it was obvious that his wife was no longer in love with him. The man wrote this story after he killed the wife. Èèyàn kan sọ pé kí n gbọ́ ẹjọ́ lẹ́nu woman yẹn. The woman is no more. A fẹ́ fi story wọn, a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lọ́sàn-án ni. Mo kàn ń ka story yẹn fún yín ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ni. Am I communicating? A fi story wọn, a fẹ́ fi gbára wa níyànjú ni. The woman is dead. So we cannot interview the woman. Am I communicating? Nǹkan tó lead sí death yẹn là ń sọ yìí. So after tí woman yẹn ti pa ìyàwó ẹ̀ ló wá kọ story nǹkan tó ṣẹlẹ̀. Am I communicating? Yeah. So, and started having suicidal thoughts. He told his friends how his life was unfair and that he would kill himself. Ẹ máa bá mi love and like. This is a true life story. It is not a make-believe. It is a true life. It is on the internet. It happened in Florida. They advised him to leave the marriage because it was obvious that his wife was no more in love with him. Ẹ bá mi dìbẹ̀ yẹn mú. Nǹkan tó ṣe Níná Lówó gangan ni. Ìgbà tí Níná Lówó ti cheat níjọ́sí, tí woman bá ti lose interest inú ẹ̀, kò sí nǹkan tó lè mọ́ ṣe. It can never be the same again. So once you realize there is no more love in the relationship, forget about what people will say. Walk out of the relationship, but in a very good way tí ò ní affect both parties. This was the mistake Nínálowó did. Òun àtìyàwó ẹ̀ break up for 2 years. But unfortunately for him, he believed he can make things up. He went, he did everything to make his wife come back to him. But once a woman is no more in love with you, buy her all the world, she can never be in love. Even if she stays inside in the relationship because of what you are providing for her, she will still not love you. Am I communicating? Let's listen. They advised him to leave the marriage because it was obvious that His wife was no longer in love with him, but he kept on asking, "Where will I start from?" That is another problem we all have. Tó bá ti ní kẹ́ fi relationship kan lẹ̀, ẹ máa ní, "Where will I start from? Ibo ni màá ti bẹ̀rẹ̀? Ẹ̀mí mímọ́, ibo ni kí n ti bẹ̀rẹ̀?" Start from somewhere. You can always start from somewhere than lose your life in that marriage, than lose your dignity, than lose everything you've. Wọ́n ní tẹ́ṣin bá dànù, èèyàn máa ń tún gùn ni. So when the friends were telling him to leave the marriage, that is obvious the woman does not love him again, he was asking, "Where will I start from? Ibo ni màá ti bẹ̀rẹ̀?" Now let's continue. I love my wife, a woman I have invested all my life in. The only woman I ever loved. Oh my shield. Oh my shield. This is a very sad, very, very sad story. Very, very sad story. Ṣé mọ̀, ọkùnrin míì máa wà, ó lè jẹ́ love kan tó máa ní láyé ẹ̀ nìyẹn, kò ní love obìnrin míì. Ọkùnrin míì dẹ̀ wò pé mo ti náwó sínú relationship. It's not about the money. Your life matters a lot. Think about people that loved you. Think about your father, your mother, your children, people that loved you genuinely. It is not about you alone. Am I communicating? Now, only the only woman I ever loved. What did I do to deserve this from her? Am I communicating? Ẹ jẹ́ ká máa sọ lọ. April 2023, Sarah told him she had bought another house. In 2023 April, Sarah told him she had bought another house. That this particular house, ẹ máa gbọ́ o, that the particular house she just bought is specifically for herself and her customers. She told Azan to hold on to the boys while the girls follow her to the new house. Azan was like, "Why do you want to separate the family?" Ó sọ kí Azan dúró sí old house yẹn, pé òun àtàwọn obìnrin yẹn làwọn máa lọ sí ilé tuntun yẹn. Azan said, "Why do you want to separate the family?" She said, if everyone followed her to the new house, it will disturb her customers. She then told the husband that he could bring the boys to visit her. Ó ní káwọn ọkùnrin yẹn dúró ti bàbá wọn ní old house, pé new house táwọn rà yẹn ń kọ́ o, àwọn obìnrin máa tẹ̀lé àwọn lọ síbẹ̀, pé tí gbogbo wọn bá wá sí ilé yẹn, ó máa disturb customer. Ṣé ń gbọ́ mi? Azan now ask her pé kí ló máa ṣẹlẹ̀ sáwọn ọmọ pé tó bá separate wọn. Ó ní they can always come and visit, but wọn ò lè gbé bẹ̀ pẹ̀lú òun. Now, she then told the husband that he could bring the boys over for weekends, but he cannot come with them. Ẹ máa gbọ́ o. Ẹ máa bá mi di ọ̀rọ̀ ẹ mú o, mo fẹ́ ká fi sentiment. I don't want us to be sentimental in what I want to talk about this afternoon. Yeah? Now, she now told the guy to bring the children whenever she wants to see them, because I need my privacy. That was what she told the husband. Love and like, please. So that Mama Ekpe, you are still listening to me. Because she said she needs her privacy. People tried to talk to Sarah, but she wouldn't listen. Azan agreed, hoping that his wife will change his mind. Ẹ máa gbọ́ o. On August 21st, August tó lọ yìí, 2023, Sarah informed Azan that she would like her son to move in with her. In August 23, Sarah sọ fọ́kọ yẹn pé òun fẹ́ jẹ́ káwọn ọmọkùnrin yẹn kán move wá sínú ilé pẹ̀lú òun. Ṣé ń gbọ́ mi? Why Azan remains in the old house. Ó ní káwọn ọmọ yẹn move sínú new house, but Azan will still remain in the old house. Am I communicating? She instructed Azan to move all of her remaining properties and that of the children from the old house where Azan was staying to the new house where she lives. Ó wá ní k'Azan nìkan wà ní old house yẹn, wípé kó move àwọn ọmọ yẹn, so gbogbo àwọn ọmọ yẹn ti wà pẹ̀lú ẹ̀ ní new house. Yeah? She then told Azan that, ẹ máa gbọ́ o, whenever he wished to see the children, he should let her know. Ó ní t'Azan bá fẹ́ rí àwọn ọmọ yẹn, kó sọ fóun. He should let her know so she can arrange for the visit. So Azan told her he will do as she has instructed. Ah, olórí ò ní dìrù lórúkọ Jésù, ẹ̀yin tẹ́ ń wò mí. Azan láti accept because Azan love his family, one, and òun rọ́wọ́ yọjú ọkọ ẹ̀ lọ. Am I communicating? Let's continue. And take the remaining property of hers to the house on Friday night, which Azan did. Azan bá move gbogbo property yẹn bó ṣe fẹ́. She took all the belongings he brought and the boys and left. Ìgbà tí Azan, when Azan took the property to him, ó wá gba gbogbo ẹ̀ lọ́wọ́ Azan, ó wá fi Azan síta, ó dá dúró síta.
Azan remained at the door for almost an hour, knocking, knocking, knocking. Sarah refused to open the door for him. Am I communicating? The following day, August 26, it was Azan's birthday. Ẹ máa gbọ́ o. Early that morning, Sarah sent a message to Azan. "Happy birthday, friends." Àárọ̀ ọjọ́ birthday Azan, Sarah sent a message to Azan. "Happy birthday, friend." Ó ń pe Azan lọ́rẹ̀ẹ́ láì ṣe pọ́n divorce ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà. We are better, ẹ máa gbọ́, on that man's birthday, ó wá sọ pé we are better off as friends than lovers. Oh Jesus. Breaking news tẹ́ expect tó jẹ́ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. You need to, ẹ máa gbọ́, on his birthday ló ń fún ní breaking news yìí o. Love and like, please. He now told her after saying we are better off as friends. Ó ní, you need to look for where you will be staying because I have to get rid of the old house. I wish you well in life. I have moved on. A few hours later, the children called their dad that ọyìn máa ń pè kó bá wọn ra nǹkan wá o. The children called their dad that their dad should help them to get fruits. Wọ́n ní kí bàbá wọn bá wọn get groceries. Ẹ máa gbọ́ o. Their dad to get groceries. And he told them he would bring, when they told the dad to bring groceries for them, their dad now told them that òun máa gbé grocery yẹn wá ní 7:30 p.m. He called the kids that he was on his way. So when he got the groceries, he called the kids. Ó pa àwọn ọmọ yẹn pé òun ti ń bá wọn gbé groceries tán rán òun bọ̀. He knocked, ìgbà tó délé, ẹ máa gbọ́, this is the last part. Mo fẹ́ kẹ́ gbọ́ attentively. He knocked and the children opened the door for him. Yeah? Azan then asked for their mom. They told him their mom was in the shower. He entered and went to the bathroom. This is Azan now. Azan lọ bá Sarah ní bathroom. Azan now brought out a gun. Azan bá pa Azan now brought out a gun and shot her in the head. Azan pa. This is a life story. It's happened in Florida. This is not a make-believe. This happened in Florida. Ẹ máa gbọ́ o. In the chest. Oh, he shot him in the head. Oh, he shot her on the head, in the chest, and in the leg. Ibi mẹ́ta ló ti yìnbọn fún. Yeah? He now called 999. Ó wá sọ pé, "I just killed the bitch." Very sad ending. "This is the address. I am waiting for you." He sat down on the floor beside Sarah's body. Kò sá lọ o. Lẹ́yìn tó pa tán, ó pe ọlọ́pàá, ó wá jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, ó ń dúró dè wọ́n. The cops came and the first responder rushed Sarah to the hospital. 2 hours after she got to the hospital, Mr. Adeyemo, yeah, 2 hours after Sarah got to the hospital, she was still breathing, but she died afterwards. Ó kú. Now, Mr. Adeyemo is now at Orange County Jail in Florida. He is most likely to face death sentence or life imprisonment without parole. That is a very sad ending. Lórúkọ Jésù, ẹ ní rí dààmú nínú relationship yín. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí ń fẹ́ ọkọ náà, ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú. It was a very sad story. Ẹ wo bọ̀bọ́ yẹn. Very handsome man. Mo ní tó bá tiẹ̀ wá worst bẹ́ẹ̀ yẹn, look at the guy. Look at the guy. Very handsome man. Look at the guy. Very handsome man. Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, you can always walk away. Wàá rí ìyàwó, ìlú òyìnbó la wà. Ṣètìrì. Now, wọ́n sọ pé ọgbọ́n ọlọ́gbọ́n la fi máa ń ṣe ọgbọ́n. Ìgbà tí mo ka story yìí, I was devastated because bí ṣe máa ń sọ fún yín, I might not be in a relationship, but I love relationships and I adore relationships. Mi dẹ̀ kí ń gbà kí ọkọ àtìyàwó tó wà, relationship tó ń dùn, mo kì í gbà kí ó túká. If I have everything, every way, Àbí kò yé yín? Tí mo fi lè sort yìgì tó bá tú, máa ń gbàdúrà k'Ọlọ́run fún mi ní power yẹn láti ṣe, but unfortunately mi ì lágbára yẹn. Mo wá béèrè lọ́sàn-án yìí, mo ti rí pé relationship, yeah, marriage, ṣé a lè pè ní scam? Number one, relationship, ṣé a lè pè ní scam? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí, ó ń ṣẹlẹ̀ sí many people. Mo máa sọ story kan ní ọ̀sán yìí, màá tún fi buttress nǹkan tá à ń sọ yìí. Many ọkùnrin, ọkùnrin dẹ̀ ló ń ṣẹlẹ̀ sí jù. Ṣé rí àwọn carers tán wá fún care job ní UK yìí, many of them wọ́n ti divorce, tó jẹ́ pé responsibly làwọn àtọkọ wọn fi délùú yìí, wọ́n ti já ọkọ sílẹ̀. Ṣó worth ẹ̀ kí ọkùnrin kó máa rán obìnrin wá sílùú òyìnbó? Ṣó worth ẹ̀ kọkùnrin máa sọ pé ìwọ ìyàwó mi, mò ń rán ẹ lọ sílùú òyìnbó sẹ́ẹ̀ kó lọ ṣe rere? Ẹjọ́, ṣó yìí worth ẹ̀ pẹ̀lú gbogbo story tá à ń gbọ́ ẹ̀? Àbí ṣó worth ẹ̀ kọkùnrin fẹ́ fẹ́ ìyàwó, kó wo gbogbo surroundings ẹ, kó má rí ìyàwó fẹ́ ń bẹ̀? Àbí kò yẹ yín? Kó wá sọ pé o fẹ́ lọ sí àdúgbò kan, tó bá yìí mú ìyàwó within your vicinity, kò pọ̀ jù, wàá wá fi gbogbo ìlú òyìnbó sílẹ̀, wàá ló fẹ́ lọ mú ìyàwó lẹ́kọ̀ọ́. Òun ló fẹ́ mú mi sọ tí èyí tó ṣẹlẹ̀ lọ́sàn-án yìí. Bọ̀bọ́ kan wà nílùú yìí, ọmọ Ìgbò ní. True life story ní Manchester ni bọ̀bọ́ náà ń gbé. Please love and like. Manchester ni bọ̀bọ́ yẹn ń gbé, ọmọ Ìgbò ni. Ìgbà tó dé bí, ó faṣẹ́, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ gan. Ìgbà tásìkò tó, bọ̀bọ́ yẹn ò tí ì marry, ó wá lóun fẹ́ lọ mú ìyàwó. Ẹ̀dẹ̀ mọ́mọ́ Ìgbò, ó padà lọ sílùú wọn. Ṣé rí gbogbo ẹ̀yin tó máa ń sọ fún pé ìyàwó village ní kẹ́ lọ mú, àgbébọ̀ adìyẹ ẹ̀ ní mu lórúkọ Jésù, ẹ̀ ní má pẹ̀rẹ̀ àjàṣẹ lórúkọ Jésù. Ṣé láwọn ọmọ tó wà ní village yẹn, àwọn gangan ni olórí burúkú jù. Mo sọ́rí o, gbogbo iṣẹ́ inú ayé wọn ló ti jẹ tán. Àlòkù ló ń gbé bọ̀, bátìrì tó ti waste ló ń gbé bọ̀ nílùú òyìnbó. Tó bá ní àwọn ọmọ village yẹn, wọn tí ìjábá lé wọn, àwọn ọmọ village yẹn, àwọn ló decent jù. Ṣọlá àwọn ọmọ village yẹn, àwọn ló yọ oníṣìnà jù. Àbí kò yẹ yín náà? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Bàbá yẹn ọmọ Ìgbò ni, ó ṣiṣẹ́ ní gbogbo ayé, ó fa iṣẹ́ nílùú yìí. Ó wá lásìkò tó, ó lóun fẹ́ lọ mú obìnrin wá láti Nàìjíríà. Ó lọ sí village, ó lọ mú girl yìí wá. Tí n bá sọ pé yàn tẹrọ fọwọ́lé, this is a pure village girl tí bọ̀bọ̀ yẹn lọ mú wá. Ìdúró pé ó máa fún òun nísinmi, ó máa fún òun láyọ̀, ó máa fún òun ní joy. Ó mú girl yẹn débí. Ṣé ti rí, man and woman, women and men tó ń wò mí lọ́sàn-án yìí, invest in yourself first. Gbàgbé pé ìyá ọmọ mi ni, gbàgbé pé bàbá ọmọ mi ni. Invest in yourself first before you invest in any man or woman. Invest, let them call you selfish. Ìgbà ayé àtijọ́ là ń invest inú ọkùnrin kan. Ẹ lọ wo gbogbo ọkùnrin tẹ́ ẹ invest inú ẹ̀sìn síbi invest inú Abiola náà, Abiola sanjọ́ fún un. Ẹ lọ wo gbogbo àwọn ọkùnrin àbóbìnrin tẹ́ ẹ invest sínú ẹ̀sìn, ẹ máa kábàámọ̀ gbẹ̀yìn ni. Ẹ ní kábàámọ̀ lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Rather, invest in yourself, build yourself. Tóbìnrin kan àbọ́kùnrin kan bá fẹ́ ṣe orí burúkú, ẹ jù sínú bin. Am I communicating? Bọ̀bọ́ yìí ọmọ Ìgbò ni, ó lọ mú girl ìwà wìdúró pé ọmọ village, ó máa fóun nísinmi, ó máa fóun láyọ̀. Ó mú girl yìí débi. Tó bá sọ pé ọmọ àpáta wọlé, ọmọ àtẹrọ̀fọ̀ wọlé tí ó kàwé, bó ṣe débí, bọ̀bọ́ yẹn ni kó lọ fún nursing. Ó lọ fún nursing, ó lọ school yẹn. Bọ̀bọ́ yẹn ló ó ti bímọ méjì. Gbà tó dé, ó bímọ méjì fọ́kọ ẹ̀. Gbà tó bímọ yẹn tán, ó lọ sí nursing school, ó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ. Bọ̀bọ́ yìí dúró, ó dúró tí ó fi gbogbo ara dúró tì ní, ó fún níwèé, ó lọ sí school. Bàbá yìí ló máa dúró tọmọ, bàbá yìí ló máa ṣe gbogbo ẹ̀. Girl yìí kàwé yẹn tán, back to back, ó ṣe nursing yẹn. Kí ló bẹ̀rẹ̀ iṣẹ́ fún? Kí ló, ẹ bá mi love and like, ẹ̀yin tẹ́ ń gbádùn ọ̀rọ̀ yìí. Kí ni girl ọmọ Ìgbò ìbẹ̀rẹ̀ iṣẹ́ fún? Ẹ̀mẹ́ tó ń do dókítà tó ń ṣiṣẹ́ tán jọ ń ṣe lọ́sípítù, òun ló ń do ní ọmọ nọ́ọ̀sì yìí ń do, ní girl nọ́ọ̀sì yìí ń do. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bọ̀bọ̀ tó dẹ̀ mú wá, bọ̀bọ̀ tó ń ta spare part ní Nàìjíríà ní kó tó wá sílùú yìí. Kò kàwé, kò ní nǹkan kan. Gbogbo investment tó jẹ́ kó ṣe fúnra ẹ̀. Mummy mi, ọba obìnrin, ọba obìnrin, wọ́n máa ń ṣe caterer ní Canada. Àmọ́ wá sọ tí n bá ṣe tán. Mummy, ẹ̀ dúró síbẹ̀ kí n má gbàgbé. Ṣé ń gbọ́ mi? Bàbá yóò invest nínú ara ẹ̀. Gbogbo ẹ̀yin obìnrin àtọkùnrin tẹ́ bá wò mí lẹ́ni, if you are still doing it, stop it.
Stop it. Invest in yourself. You should be your self priority. Jẹ́ priority ààrẹ. Ìkà ló kún tánsìn. Relationship is not a scam. Kọ́ ló ń gbé ọkọ ẹ̀ fún ẹ, kó gbé ìyàwó ẹ̀ fún ẹ. Ṣá máa sọ pé relationship almost 20 years tí Hasan tó pàyàwó ẹ̀ yìí, it's not a scam. If Hasan had invested in himself, wàá tọ́jú ọmọ mi ní kó má tọ́jú ọmọ. Invest in your children and yourself. Tẹ́ ẹ̀ bá dẹ̀ tí bímọ, máa ń sọ pé o fẹ́ invest tó orí ọkùnrin kankan àbórí obìnrin kankan. Look after yourself. Now, bọ̀bọ́ yẹn, ìyàwó ẹ̀ bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nursing. Doctor tó ń jọ ń ṣiṣẹ́ ní hospital, mo forúkọ bọ hospital yẹn láti rí, Manchester ló ti ṣẹlẹ̀. Eléyìí ò ń ṣe pé mo kànú pépà. Ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ doctor yẹn. Ó wá rí i pé Chinedu tó mú òun wá láti Nàìjíríà, Chinedu ò sí standard òun mọ́. Chinedu ò kàwé, Chinedu ò dẹ̀ kàwé. Chinedu hold life on. Chinedu put his life on hold just because he wants to make the mother of her children successful. Am I communicating? Ó wá di pé obìnrin burúkú yìí, ó wá sọ pé Chinedu ò mọ̀ ṣe mọ́, Chinedu tún kéré sóhun, Chinedu òun fitting táwọn bá jáde, Chinedu ò gbóyìnbó. Am I communicating? Kátórí kátó sọ bóbìnrin ṣe bó ṣe ró Chinedu dẹ̀ ló ra mortgage, wọ́n ti ralé. Ṣe mọ́mọ́ ibo tó fàṣẹ ni wọ́n ti ralé, mortgage tó ń gbé. Bí gẹ̀ ṣe dìde ńjọ́ kan nìyẹn. One thing led to the other. Bó ṣe pọlọ́pàá sí Chinedu nìyẹn. Ẹ̀dẹ̀ mọ̀ lóyìnbó, ìlú obìnrin ni. Bọ́lọ́pàá ṣe dé nìyẹn, bó ṣe wọlé fún Chinedu nìyẹn. Wọ́n lé Chinedu bọ́ta nínú ilé. Beautiful house, àwọn ilé tó wà ní Hyde Road yìí ni. Beautiful house ní Chinedu rà, four bedroom house. Eléyìí ò ṣe make believe, it happened here in Manchester. Ọlọ́pàá lé Chinedu jáde. Ṣe é pé bọ́lọ́pàá dẹ̀ ṣe lé Chinedu jáde, wáyé máa sanwó lé yẹn o, because àwọn ọmọ ẹ̀ ń gbé bẹ́ẹ̀. Chinedu yìí ń sanwó mortgage. Ìrònú yẹn bẹ̀rẹ̀ pẹ̀lú Chinedu. Àìsàn tí ò ń ṣàìsàn, nǹkan tí ò jẹ́ kó ṣe, ó wọnú ara Chinedu. Ìgbà COVID, Chinedu lọ hospital. Obìnrin yóò lọ wo Chinedu lọ hospital. Ṣe fẹ́ gbọ́? Chinedu mà kú. COVID tó lọ yẹn ni Chinedu kú. Obìnrin tún gbọ́ pé Chinedu kú, kò kí kò lọ. Ẹ mọ̀ nǹkan tó wá ṣe Chinedu tó jìyà fún ẹ. Ẹ ní jìyà gbé lórúkọ Jésù. Ẹ ní ṣàṣedànù lórúkọ Jésù. Ìtorí ẹ̀, tẹ́ bá rí ọkùnrin míì tó dájú pẹ̀lú obìnrin, àbí tẹ́ bá rí obìnrin míì tó dájú pẹ̀lú ọkùnrin, wọ́n ti rí ìrírí ayé ni. Ẹ má jẹ́ ká blame wọn. Am I communicating? Chinedu kú. Lady yóò wò pé ìwọ tó ní nǹkan kan tó ẹ ṣọ́ra, wọn máa ń sọ ọ. Ẹ má bínú o, ẹ̀yin atẹrọ̀fọwọ́lé, àwọn tálíkà ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi náà tálíkà ní mi o, mi ìbú yín o. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ fẹ́ ìyàwó àbọ́kọ, ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, ṣé àwọn ọmọ trenches yẹn, àwọn ọmọ trench, àbí kí ẹ pè, ṣé trench ni? Ṣé trench ló ń pè? Ṣé àwọn ọmọ tó wá láti trenches yẹn, mo sọ́rí o, ẹ lè bú mi o, ẹ má bínú, kò ń ṣe gbogbo wọn o, but tó bá rí owó tán, tó bá gbé wọn sínú ọlá tán, wọ́n bá ń ṣe yamayama. Ẹ má bínú, ẹ jẹ́ ká máa sọ lọ. Bọ̀ mo fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́sàn-án yìí, ẹ jẹ́ ká kó pọ̀. Now, Chinedu kú. Girl yóò lọ kí Chinedu lọ hospital, kò bá sọ̀rọ̀ òkú. Ìwọ ọkùnrin àbóbìnrin tó bá torí ọkùnrin kan kú, tó bá torí obìnrin kan kú, ibi tó ti ń sin ẹ́ ló ti máa máa dóbò, ló ti máa máa dóko. Ẹ wake up, ẹ wake up. Ìwọ tó yìí ń sùn, jí, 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 má sùn. Kò pẹ́ kò jìnnà tí Chinedu kú. Kò pé one week, doctor move. Ẹ máa gbọ́, this man is a doctor but single guy. Ṣètìrí pé ó fẹ́ use ìyàwó Chinedu ni. Bí Chinedu ṣe kú, kò pé one week, doctor move wọnú ilé tí Chinedu kọ́, inú ilé tí Chinedu rà, mortgage tí Chinedu rà, mortgage tó fi làágùn ẹ̀ san, mortgage tó fi gbogbo iṣẹ́ ọjọ́ ayé ẹ̀ nílùú òyìnbó tó fi san. Kàkà kó mú àbúrò ẹ̀ wá, kàkà kó mú ìyá ẹ̀ wá, kàkà kó mú bàbá ẹ̀ wá, ó wò pé òun nídìí ìyàwó, ó mú obìnrin wá. Ẹ ní ṣìgbé, tọkùnrin tóbìnrin tó ń wò mí lọ́sàn-án, ẹ ní ṣìfẹ́. Obìnrin àjòjì àbọ́kùnrin àjòjì tẹ́ máa fẹ́, Tó máa da ìrìn àjò yín rú kò ní súnmọ́ yín. Tó bá ku ìṣẹ́jú kan kó súnmọ́ yín, ọ̀run á yà yín yà. Kò pé ọ̀sẹ̀ kan, doctor move wọnú ilé tí Chinedu rà. Òun àti lady ìjọ ń pé. Within one month, ṣe fẹ́ gbọ́, wọ́n ṣe white wedding. Wọ́n ṣe wedding tó ń mú aṣọ nínú Manchester, tó ń lo hall. Wọ́n ṣe wedding. Wọ́n ṣe wedding. This is a girl. This is a nobody girl. Ẹni tí wọn ò kàwé rí, òun lọ sọ pé ó máa yọ̀ṣẹ́ kúrò nù wọn ẹ̀. Ó dẹ̀ dé ọkùnrin tó put life in suspense, ó suspend everything láti jẹ́ kó wà successful. Ìkà làwọn èèyàn. Dókítà yẹn àti ẹ̀ wá ń gbé. Àwọn èèyàn lọ, wọ́n ṣe wedding, wọ́n ṣe wedding. Manchester ló ti ṣe. Àwọn èèyàn oníbẹ̀rù Ọlọ́run o. Bí ṣe wà ẹ́, máa ń ro àtúbọ̀tán. Mo dẹ̀ máa mo ní feelings gan. Mo ti kọ́kọ́ sọ nǹkan kan fún yín rí. Tó bá wà ní relationship, don't ever date a man or a woman that has no human feelings. Ẹni tó bá ti wà tí ò ní feelings, tí ò lè rò pé tí n bá fi pin gún Dúpẹ́, báwo ló ṣe máa feel? Ẹni tẹ́ bá ti ń date tí ò rí nǹkan rò, tó bá ní kí ló kàn mí, ò bá lọ ṣe kinní kan, àbí tí ò ní feelings, tí ò ro àtẹ̀yìnwá, tí ò ro nǹkan mọ́yàn, ẹ má fẹ́, ẹ má fẹ́. Bọ́n ṣe ṣe wedding tán, àwọn doctor ní owó nílùú yìí, ẹ gbàgbé. Give or take, yearly salary wọ́n bẹ̀rẹ̀ láti 120 to 150. Ó wá jẹ́ bó ṣe jẹ́ surgeon ní ẹni o, GP ní ẹni o, ṣé nǹkan tí mo sọ ti yé yín? Specialist ní ẹni o, ó depend, but starting salary wọ́n bẹ̀rẹ̀ between £120,000 sí £150,000. You can Google it. So kò lè sọ fún mi pé Chinedu ò nílé, but Chinedu ti rígò ìyàwó tó jẹ́. Ta ló máa rí ẹsẹ̀ wèrè tí ò ní bù ú? Bó ṣe ṣe wedding tán, Chinedu move sínú mortgage tọkọ ẹ̀ ń san. Ilé tí Chinedu rà, wọ́n jọ move síbẹ̀, wọ́n wá jọ ń gbé bẹ̀ bí tọkọtaya. Ìjọ wedding ẹ̀, àwọn ọmọ ẹ̀ ló dúró bí flower girl. Àwọn èèyàn, àwọn kan ò lọ, àwọn wèrè kan dẹ̀ lọ. Àwọn ọmọ ẹ̀ ló lò, ọmọ tí Chinedu bí, tó dẹ̀ jẹ́ pé kò ṣe pé Chinedu kú tó yẹ kó rí màá rí o. Wàhálà tó fún Chinedu náà ló pa Chinedu. Dókítà wa ń gbénu ilé yẹn, ṣe fẹ́ gbọ́? Dókítà yẹn lò ó, ó lomi ara ẹ̀, ó lò ó, ó dododo, ó gbowó ẹ̀. Bí tọ́dọ̀ ṣe fọ́n dàgbé nìyẹn. Dókítà náà wá lọ fẹ́yàwó tiẹ̀ gangan tó fẹ́fẹ́, ó ti já lórí burúkú sílẹ̀. Bó ṣe máa ń rí fún wọn nìyẹn. Ẹ ti gbà pé there is something called karma. There is something we call karma. Àkàn kì í ní sùúrù ni. Ìdájọ́ Ọlọ́run ju tènìyàn lọ. Am I communicating? Ṣé marriage wọ̀ tẹ̀? Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lénìí, tẹ̀yin sọ pé mò ń send ìyàwó mi bọ̀ nílùú òyìnbó, mò ń send ọkọ mi lọ sílùú òyìnbó, tó bá ṣe àwọn tí mi jẹ́ ìsọ fún ẹ, ṣe fẹ́ gbọ́? Tó bá búra fún ẹ gan, wọ́n ti ń cast away ìsinsìn bọ́ sórí altar of fire, gbogbo blood covenant yẹn ló máa bẹ́ẹ̀ cast away. Am I communicating? Má ìṣẹ̀lẹ̀ pé kí n ṣí etí yín, kí n fi ọ̀rọ̀ yìí sínú ẹ̀. Má stand that here still because you want to support a man. Ẹ má ṣe mí gbọ́, you can support that man, but man, don't support a man or a woman at the detriment of your own life. Kò sí èyí tó jáde tó jẹ́ success story. Ẹ wòye tó ṣẹlẹ̀ sí Azan àti Sarah ẹ̀, wọn ọjà. Ṣé ṣẹ̀ ni kóbìnrin rọ́wọ́ yọjú ọkùnrin lọ? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹni sọ́ọ̀bù lè? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin obìnrin, tẹ́ bá ti rọ́wọ́ kékeré yọjú ọkọ yín lọ, you will never be submissive. You will never, ìgbéraga máa bẹ̀rẹ̀. And this is a man. O lè gbéraga sí ọkùnrin tó yẹ pé o lè oníjẹkújẹ ni, kò níṣẹ́ lọ́wọ́. O lè gbéraga sí ọkùnrin tó yẹ pé ó ti wà so obvious to everybody that the man is depending on you, kò tiẹ̀ tiraka láti ṣiṣẹ́. You can be like this to the man, but ọkùnrin tó rí pé ó ń struggle, Tó dẹ̀ rí pé ó ti tọ́jú ẹ rí, ó ti tọ́jú ẹbí ẹ rí, ó ti daṣọ àṣírí bù ẹ rí, ó ti mú ẹ kúrò nù nǹkan tí ò sí, ó ti mú ẹ síbi tó dá. Why tó jẹ́ pé tá bá ti ní change, ṣàṣà ni obìnrin tó lówó tó wà submissive. They are never submissive. They are never submissive. Same thing goes to men. Ìmẹ́lẹ̀ tó bá ti ní change olórí burúkú kan lọ́wọ́, ìgbà yẹn ló máa mọ̀ ẹ́ pé obìnrin yóò fit mi mọ́ o. Ìgbà tó níkùn mọ̀ ẹ́ pé ó níkùn o. Ìgbà tó ugly o mọ̀ ẹ́ pé ó ugly, ìgbà tí ò sówó o. Why are we like this to each other? Wọ́n ní tí apá ò bá ṣe ṣe kíní kan yàn ń ṣan mórí ni. Relationship is never a scam. Marriage is never a scam. Àwa táwa nú ẹ̀ la jẹ́ scammer fúnra wa. Am I communicating? Ọkùnrin tó wò pé ìyàwó mi, I want you to go and better your life overseas. Ẹ lọ wo relationship yẹn work out. Mo máa sọ fáwọn tó ń ṣe distant relationship, ẹ believe nínú ara yín. Obìnrin, àwọn obìnrin kan, obìnrin ayé àtijọ́ dẹ̀ ni irú àwa obìnrin báyìí. Àwọn ọmọ ọ̀sìn wọn lè gbára dúró. Tó bá fẹ́ obìnrin kan tó sọ pé máa lọ sílùú yẹn o, wọ́n ń gbára dúró. Wàá wá fi obìnrin sílẹ̀. Ìyá àwọn ọmọ mi ni o, ìyá àwọn ọmọ mi ni o, ó ń tọ́jú àwọn ọmọ mi o, wọ́n tọ́jú àwọn ọmọ mi o. Àdókò àwọn obìnrin míì, ajá ti gbé wọn, idán wọn lọ. Wọn ò lè ṣe kọ́ má bọ́kùnrin sùn léde, wọn ò lè ṣe. Ọkàn yẹn á dẹ̀ balẹ̀, kò lè sí trust mọ́. Ebi ò lè ṣe distance relationship, ẹ gbàgbé, mi ì lè ṣe. Ẹ má jẹ́ ká máa tanra wa. Ṣé rí gbogbo àwọn obìnrin tó wá síbi tọkọ wọn wá wá carers àbáwọn tó jọ wá bí, many of them wọ́n ti kọ́kọ́ ṣe mọ́ wáyé, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti ń rówó. Ṣe mọ̀ pé Nàìjíríà ó lè jọkọ ló ń bọ̀ wọn, ọkọ ló ń sanwó ilé, ọkọ ni breadwinner. Àwọn náà ti débí, wọ́n ti ń ṣiṣẹ́, ìgbéraga ti bẹ̀rẹ̀. Àbí nǹkan tí mo sọ yé yín? Marriage is never a scam. No, no. Ẹ wo orú ti lady yìí, ọkùnrin tó mú ẹ wá láti Nàìjíríà, kò dẹ́ ṣe pé máa yí olówó, máa yí ń tọ́jú ẹ, á tọ́jú àwọn ọmọ, kí ọkọ ọmọ márùn-ún lọ sí Amẹ́ríkà, kó dẹ̀ máa feed wọn back to back. Kí ló dé pé tí relationship bá ti split, ibẹ̀ ni wàhálà ti máa ń bẹ̀rẹ̀? Ẹ wo lady tó máa ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ dárúkọ, but gbogbo yìí máa ti mọ̀, ó wà l'Amẹ́ríkà, ó ń ṣe blogger nsìn. Òun àtọkọ ẹ̀, they were living good life in Nigeria. Mo ti bú òun àtọkọ ẹ̀ tó ń búra wọn, tó ń búra wọn yẹn, mi fẹ́ dárúkọ èèyàn lórí chat mi ni. When they were in Nigeria, they were living fine, they were doing everything, everything was, the lady ó wà l'Amẹ́ríkà nsìn, tóun àtọkọ ẹ̀ máa ń sọ̀rọ̀, tó máa ń búra wọn lórí Instagram yẹn. When they were both in Nigeria, everything was okay fún wọn, no fight, no nothing. Immediately tí baby yẹn wá bí pẹ̀lú àwọn ọmọ, ìjà bẹ̀rẹ̀, ó di pé relationship wọn pínyà. Why tí ìlú òyìnbó máa ń break relationship? Ṣé torí pé Naija ò support kí relationship break ni? I don't understand. Ṣé torí ọkùnrin àtobìnrin ló lè ṣiṣẹ́ bí kọjọ? At the end of the gangan, obìnrin gan máa ń rówó nílùú ìjọkùnrin lọ, because ṣe máa wo obìnrin ara wa, a lè ṣiṣẹ́ dáadáa, but ọkùnrin tó má ti ṣe kan, ó ti rẹ̀ wọ́n. Kí ló fà á? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ẹ sọ fún mi. Ẹ ká tó sọ, ká tó sọ, ìwọ tó bá mọ̀ ẹ́ pé oyè like ìyàwó ẹ, Nigeria support humiliation, okay, because tó bá wà ní Nàìjíríà, tó bá kọ́kọ́ yẹn, number one, ṣẹlẹ̀ mọ́ pé nǹkan tí ò ṣe ń ṣẹlẹ̀ Nàìjíríà ni pé kí láyé máa sọ, kí láyé máa sọ, tó máa lọ bá òbí wọn pé àwọn fẹ́ separate. Ah, jọ má ṣe o, jọ má ṣe o, jọ má ṣe o, má jẹ́ kí alágbádá fi ń ṣe yẹ̀yẹ́ o, má wàá dání mo sún sílé bàbá ẹ̀. Àná àwọn tó dé ní last year, wọ́n ti ń kọ̀kọ́ just because wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti rówó. Kódà ẹ wo eléyìí, ẹ wo èyí tó ń para wọn yìí.
Ọkọ yìí ló tọ́jú ẹ, tọ́jú ẹ, tó ní kó má ṣiṣẹ́. Kí ọkùnrin tó lè send obìnrin, ẹ jẹ́ kí n rán yín létí o. Ìgbà tọkùnrin yẹn send ẹ̀ sí Amẹ́ríkà, kò ń ṣe pé kò send owó sí o. Ọkùnrin yìí send owó ńláńlá sí. But lady sọ pé kóun má wà idle, ó bẹ̀rẹ̀ sí ní ṣe irun. Ọlọ́run dẹ̀ gbà fún ẹ. Just because you are earning more than your husband, ó ti gbà ipò ọkùnrin òun ló ti jẹ́ support system ẹ from day one. Wọ́n wá ní kí bọ̀bọ̀ ẹ̀ kúrò ní relationship yẹn pé relationship yẹn ti wà toxic. Ẹ̀gbọ́n nǹkan tó sọ, ó sọ pé, "I have invested a lot in this relationship." Ìpè bó love ti fẹ́ jẹ́ kóun bẹ̀rẹ̀. Nǹkan tó ń pa many people nìyẹn. He now went ahead and shoot the girl. Ó fi ṣe kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù. Why should we get to that extent if it is not working, my darling sister? Mistake tí Sarah kan ṣe ni pé tèmi dẹ́ yìí máa sọ èyí tó fi dá máa yẹn sí. Oh God, kò bá ti jẹ́ kó jókòó ntùbí nùbí, kó lọ sórí round table. Tó bá ti rí pọ́n ti try marriage counselors tí ò work, they can go for a divorce in a very matured way, in a very friendly way, tó yẹ pé ẹ sì lè divorce kẹ̀dẹ̀ tún jọ rẹ̀. But òlé máa yẹn, ó dàbí orin wòwò ni, orin wòwò ni, because ó fi lélẹ̀, ó fọ̀nà lẹ̀, ó fi gbogbo nǹkan sílẹ̀, ó wá jókòó ti family. Ó lè bọ́ta, ó lè ó gbọmọ lọ́wọ́ ẹ̀, ó change ilé, ó wá sọ fún pé you are bó ṣe break news yẹn fò dá mi ní kẹ́ force ara yín sínú relationship tí ó dáa. You can always call and talk like a matured mind. Àìmọye àwọn èèyàn tó kó nu relationship àbí marriage, wọ́n dẹ̀ yìí jẹ́ ọ̀rẹ́, best best of friends dè ní. Am I communicating? But bí lady yẹn ṣe rí, ẹ ní gbogbo wàhálà. Mo mọ̀ pé nǹkan tó mú ẹ gbọ́ kan tí màá yẹn sọ ni, kàkà kíkú má jẹ ṣèṣe ló fi ṣe, á fi ṣàwàdànù. Mi ní fẹ́ mọ́, ṣùgbọ́n òun náà, ìwọ náà ò ní jẹ́, ò ní dúró nílé ayé yìí. Bàbá yẹn, ó díẹ̀ consequence yẹn ni. Ó ti 46 nsìn, tó máa fi lọ almost 40, 30 years lamẹ́ríkà prison kan tó fún ní parole. Ó ti darúgbó. Àwọn ọmọ lọ́wọ́ fi ọmọ tí máa yí wá struggle pé mi fẹ́ fáwọn ọmọ ilẹ̀, mi fẹ́ pín family mi, mi fẹ́ pín yà. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Tẹ́ bá dẹ̀ máa wo obìnrin yìí dáadáa o, mí ìdàpọ̀ ti rẹ́ lómi ni o, mí ìdàpọ̀ ti rọ́kùnrin mi ni o. You can always call for a divorce. You can't force love. You can't force love. You can't. Ẹ̀yin ọkùnrin dẹ̀ máa ń rí, but ẹ máa ń pretend ni. Ọkùnrin lè ṣì lè force love kí love yẹn padà wá. Òun ló ṣẹlẹ̀ sí ti Níná Lówó. Gbogbo story tí tẹ̀ ń gbé kiri pé Níná Lówó ti ṣẹ̀yàwó ẹ̀ yẹn, ó ti ṣẹ̀ years back. Kò ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bọ́ta ṣe fídíò yẹn. It's an old video. Am I communicating? Olówó ó ṣe kò yẹ yín, ọmọkùnrin náà. Wọ́n dẹ̀ separate, but wọ́n ti divorce. 2 years lọ́ fi separate. Wọ́n wò pé wọ́n sì lè padà. Nínú olówó, ìgbà tó realize, ó make up mind ẹ̀ pé òun fẹ́ padà sínú relationship òun, ó padà. But ẹ jẹ́ kí n sọ kí nǹkan fẹ́yìn ọkùnrin tẹ̀ ń wò mí lẹ́nu. Once a woman makes up her mind, let heaven fall, she will not change her mind. Once a woman tí ó bá ti sọ pé tí ó bá love ẹ mọ́, ó lè máa tiraka. Tẹ́ bá lọ wò ìyàwó Níná Olówó yẹn gan, ó lè possible kan kó jẹ́ pé ó ti sọ fáwọn ìyá ẹ̀ pé òun ò ṣe mọ́, kó jẹ́ pé àwọn parents olókàn sọ pé, "Give it another try, give it another try." Àbí kan tí mo sọ yẹn? I'm not gonna talk a lot about that because inú ìsìsì tó ti jóyàn lẹ́ẹ̀kan ni kò gbọdọ̀ tún jóyàn lẹ́ẹ̀kejì. Ìwọ àti bèbí yìí ti lọ for 2 years or more than that. Ẹ ti lọ, ẹ ti tọ́ oríṣiríṣi wò, ó wá padà wá, ó sọ pé ó fẹ́ jẹ́ kí family ẹ work out. Ah, obìnrin ni náà, a máa rò pé bàbá ọmọ mi jẹ́ ń jẹ́ nǹkan fún nítorí bàbá ọmọ mi. Am I communicating? Ìgbà tí wọ́n wá ready, ẹ̀pa ò wá bóró mọ́. The woman was no she, after you gbà tó padà lọ the second time yẹn, mi ò búbù yẹn nífẹ̀ẹ́ mọ́. Ó kàn try láti patch it up, patch it up, patch it up ni. Unfortunately, the woman is not gonna talk. And I'm always saying this, mi ìdáyàn lẹ́bi o, mi ìdáyàn lẹ́bi o, but when you see a man running to the internet kó wá rojọ́ relationship, àwọn ti end ẹ, ẹ lọ fura sí máa yẹn, òun gangan ló ní lọ́wọ́. When a man goes to the internet to talk, somebody said it is possible she does not, she don't kò love any.
It is not that it is possible. Kò love ẹ ní. Ìyá mi, tó bá ẹni tó bá love, ò ní sọ pé ò ṣe mọ́ náà. Ó ní 2 years lòun fi wà ń bẹ̀ láti jẹ́ kí nǹkan work out. But it's not just working out. It is not just working out. He said he tried his best pé kí family má wà apart. But ẹ̀pa ò bóró mọ́. Hello, my darling Dayo, Ọláríwájú Dayo. Hello, uncle, how are you? Am I communicating? Ẹ̀pa ò bóró mọ́. Ẹ̀pa ò bóró mọ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn eléyìí sìn. You cannot force love. Money cannot buy love. Ẹ jẹ́ kí n sọ fún yín, máa sọ fún yín. Ẹ̀yin obìnrin tó yẹ pé ẹ máa náwó fọkùnrin, ẹ máa náwó fọkùnrin, ipe kọkùnrin ṣàlè, ẹ máa fowó tame relationship yẹn. Ẹ wo Tóyìn Láwàní náà, for example. Bàbá Ṣẹ́gun yẹn ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́ náà, àbúrò lágbájá yẹn. There is no way tó lè tame ọkùnrin just because you want the relationship. Mi fẹ́ káyé sọ̀rọ̀, kí láyé máa sọ. Kò lè work because kò love ẹ. Kó má yẹ lẹ́nu pé bó ṣe ń gbowó fún tó, ó lè jẹ́ ọmọ gọ́tà kan ló kàn máa lọ love. That is how love works. You can't buy money with love. You can't. You can't force love. You can't. Just let it come natural. When it comes natural, òun ló ń jẹ́ kó dùn, kó pọ̀, kó pẹ́. Kó dùn, kó pọ̀, kó pẹ́. Ṣùgbọ́n when you force love, you oh entice man yẹn, oh entice ìyàwó ẹ, oh entice ìyàwó ẹ, oh entice ẹ. Any little thing, ẹ ti máa nag, ẹ ti máa jà, ẹ ti máa kanra. But when he go out there, that is where he gets his happiness. Ṣé kí mo jẹ́ máa ń sọ kọ́kọ́ fẹ́yìn obìnrin tẹ máa ń náwó fọkùnrin, ó lè help ọkùnrin o, má ṣì mí gbọ́ o, but má help ẹ̀ torí ìjọ tó fẹ́ sí règùn. Nǹkan tí most of obìnrin máa ń ṣe nìyẹn. Wọ́n fẹ́ ṣe é ìtorí kán lè lọ dúró fún láti sí règùn ni. Kàn help ẹ pé jẹ́ kí n ṣe, tó bá máa lọ, fair enough, mo kàn ṣe tèmi fọ́lọ́run ni. Am I communicating? But wàá máa gbọ́, pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún, pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún, pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún, ṣó force ẹ ni? Mo máa ń sọ kinní kan, ọkùnrin tó ń náwó fún, wọ́n máa ń rí wá sí ìyá wọn ni. Wọ́n máa gbọ́, "Ìyá mi, ìyá mi." Wọn ò rí ẹ àṣẹ tó fẹ́ bá sùn mọ́. Ọkùnrin tó bá ti ń pọ́n, fine, kí ọkọ ẹ gẹ́, but má jẹ́ kó pọ̀ jù, má jẹ́ kó pọ̀ jù, because the men take a mick. Wọ́n máa ń take mick. Tó bá ti ń sọ fún ọ pé, "You are the sugar in my bread, you are the butter in my shoe, you are the tomato in my plum," tó bá ti ń ah, àfiwọ́ àfiwọ́ tó jẹ̀jẹ̀ kó wà obvious. Ṣé ń kí n sọ fún yín, ọkùnrin gan máa ń fall in love. But máa sọ kíní kan láyè, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ marry, marry ẹni tó máa nífẹ̀ẹ́. Jẹ́ kọ́kọ́ ẹ nífẹ̀ẹ́ ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ lọ. Ẹ máa lọ wo àwọn relationship tó bá ń rí bẹ́ẹ̀ yẹn. Tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin ju bóbìnrin ṣe nífẹ̀ẹ́ lọ, relationship yẹn máa ń last. Relationship yẹn máa ń last. Nǹkan tó ní gbà lólówó, bẹ̀rẹ̀ sí ní máa kọ́ láti tálíkà. Don't let any man or woman, don't let them ridicule you. Àìlówó lọ́wọ́ ò gbọ́dọ̀ pa yín lórúkọ dà. Chief Mrs ni ò ní sí ń bẹ̀. Ṣùgbọ́n lómi ti ta birthright ẹ̀, kò nífẹ̀ẹ́ nìyẹn o, but torí owó, ah, mo lè kún torí tiẹ̀, I love you torí tọrùn, mo lè, ah, ìwọ nìkan ni o, mo lẹ́lòmí fáfáfá fáò. Immediately you start spending for a man, they don't see you as their lover again. They see you as their mother. They see you as their mother. I'm telling you from experience now. They see you as their mother. Èyí tí ìbáwó tó wá tún náà yẹn, àwa lọ máa ná fáwọn títa. Ṣe rí títa? Ah, life is not fair. Ṣé wá rí títa tó ń sunkún yẹn o, títa tó ń fẹ́ síta yẹn o, ìyẹn máa ń ṣe yamayama ni o. Ṣùgbọ́n wọ pẹ̀lú wú ẹ, wàá máa adore ẹ, wàá máa worship ẹ, but he will never appreciate it because he doesn't love you. The connection is not there. The love is not there. He's just forcing it because of what he's getting from you. Am I communicating? Ẹ wo eléyìí tó ń ṣẹlẹ̀ ń sìn.
Ẹ ṣiṣẹ́ gbogbo ayé yín, ẹ lọ gbowó gbọ́múlé láńtà, ẹ lọ gbowó, ẹ gbowó ní bank, ẹ wá fi rán obìnrin kan wá sílùú yìí, àbí wàá fi rán ọkùnrin kan wá sílùú yìí. Àwa débi, àwa sọ ẹ pé ò mọ̀ ṣe. Owó tó lọ gbà yẹn, tó bá invest ẹ sára ẹ, best of the best ló máa dà lọ́la, the best of yourself. Ẹ wo ti máa yìí, had they been they were still in Nigeria, the woman will be very submissive to him, because ayé máa ro ti ìlú tàti wá yẹn, Áfíríkà yẹn. Just because o ti ń pawó ju ọkọ lọ, o ti gbà pé ọkọ ẹ ló mú ẹ from nobody to be somebody. Tí ọkùnrin ò bá mú lọ sí Amẹ́ríkà, báwo ló fi fẹ́ di nǹkan tó máa di? Àmẹ́kùnrin tí ò bá ti ní conscience, àbóbìnrin tí ò bá ti ní conscience, ẹ má fẹ́. Téèyàn bá ń ṣe nǹkan tí ò ní conscience, ẹ má fẹ́. Ọkùnrin àbóbìnrin tó bá ti wà tí ò bá ti ní conscience, ẹ má fẹ́ wọn o. Ẹ má kábàámọ̀ ni, kò ń ṣe pé ẹ ní kábàámọ̀ lórúkọ Jésù. Kí ló dé tó rí báyìí? Ẹ àná àwọn ṣẹpẹtẹ́rì tó dé lánàá, àwọn kẹ́rà, àwọn ṣẹpẹtẹ́rì tó dé lánàá, wọ́n ti ń lé ọkọ, wọ́n ti kọ́kọ́, wọ́n ti ń kọ́kọ́, kò lè continue bẹ́ẹ̀. Ẹ ní ṣìgbé lórúkọ Jésù. Ẹ ní fẹ́ ọkọ lọ́kọ, ẹ ní fẹ́yàwó níyàwó. Egun nú egun yín, ẹran nú ẹran yín lọ́lọ́run máa ṣe fún yín. Love is beautiful. Love is so sweet when you are with the right person. Ó máa ń easy fọkùnrin. Ṣẹ́ni tọkùnrin bá lóun ò like yín sìn, ọkùnrin máa ń tètè change mind ẹ̀ padà. He might come back to love you. But obìnrin, tí obìnrin bá ti sọ pé ó ti tán, kò sí nǹkan tó lè máa gbé fún, kò lè change mind ẹ̀. Ṣé ọkùnrin, tọkùnrin bá sọ pé òun ò ṣe mọ́, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣú ẹ̀, kó máa rán létí gbogbo gbàtẹ́jọ́ wa padà, ó yìí lè change mind ẹ̀ yẹn. Ọkùnrin tó bá love ẹ láti bẹ̀rẹ̀ o, kò ń ṣe tó fẹ́ torí nǹkan kan tó rí lára ẹ̀, bí àtorí owó ẹ̀ àbí torí pé nǹkan kan ṣé nǹkan tí mo sọ yẹn, èyí tó love ẹ láti bẹ̀rẹ̀, tó yẹ pé relationship yẹn wá ti sú, ṣó ti yé yín, ó lè. But obìnrin, once obìnrin sọ pé bye bye, kò tún sọ pé ẹ káàárọ̀ ń bẹ̀ mọ́. Am I communicating? Àbí nǹkan tí mo sọ yé yín? Wọ́n máa padà wá dà yín. Ìdá ò invest nínú ọkùnrin, ìdá ò invest nínú obìnrin, kàn ṣe fọ́lọ́run. Ẹ má ṣe mí gbọ́ o, o lè ṣe, but ṣe fọ́lọ́run. Má ṣe pé torí pé ó ń padà bọ̀ wá bá mi, èmi lọ́kọ ẹ̀, èmi nìyàwó ẹ̀. Ìwọ kàn ṣe pé tó bá jẹ́ àbúrò mi ńkọ́, tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ńkọ́, jẹ́ nǹkan ṣe tèmi fọ́lọ́run. Má ṣe. Àwọn ẹlòmíì dẹ̀ máa ń ṣe, wọ́n wá dúró nídúró Ọlọ́run nínú ayé ẹni yẹn. No, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Fine, ìyá ọmọ ẹni, ọkọ ẹni, but ìwọ kàn ṣe kó gbójú lọ gbójú sá gbójú, because tó bá ti ṣe tó jẹ́ pé kó tó sọ̀rọ̀ kan, ó ti sìrègún, ó ti sìrègún, ó ti sìrègún, ó máa súyàn. Ó máa súyàn. Tó bá rọ́kùnrin tó fẹ́ help, mo sọ sórí ọ̀rẹ́ mi kan náà tó wà níbí fún yín náà. Ìgbà tó meet bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn máa dá sí o, bọ̀bọ́ yẹn máa dá sí o. Hey, ibi ni lady yẹn wà. Òun àti bọ̀bọ́ yẹn, wọ́n ti jọ lọ school rí, wọ́n ṣàwà pàdé, wọ́n dọ̀dọ̀ Dubai ni bọ̀bọ́ yìí ti ń jìyà o, ló ti ń ṣaláàrú o. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀. Lady yẹn ni kó máa padà lọ sí Nàìjíríà. Lady yìí á lọ Nàìjíríà, ó dẹ̀ ti bímọ méjì pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà ẹ̀yin tẹ́ fẹ́ settle down láyé yín, tẹ́ bá ti rí ọkùnrin tó sọ pé máa advice yín ṣá, ó pè kẹfẹ́ opó. Ṣé ní divorce tíyàwó àtọmọ yìí wà, there is possibility kan padà. There is possibility, I'm telling you. Ó better kẹfẹ́ opó, àfi tí ìyàwó yẹn bá ti lọ fẹ́ ọkọ míì. Ẹ má ṣì mí gbọ́ o. Tí ìyàwó yẹn bá ti lọ fẹ́ ọkọ míì, ẹ lè nísinmi. Ṣùgbọ́n tí ìyàwó yẹn ò bá tí marry tó fẹ́ ọkọ yẹn, kí kọ́kọ́ yẹn wá máa ṣe dáadáa, Ọlọ́run jẹ́ kó nísinmi nínú relationship yẹn. Now, bọ̀bọ́ yẹn meet ọ̀rẹ́ mi, Dubai ni bọ̀bọ́ yẹn wà. Wọ́n jọ lọ school ni, wọ́n ṣàwà pàdé. Ọ̀rẹ́ mi wá ní kó máa lọ sékòó, ipò wọn á máa support ẹ̀. Ṣó ti yé yín? Ọ̀rẹ́ mi, wọ́n ṣà lọ sékòó. Ìgbà tó máa dẹ́kọ̀ọ́, Ìbàdàn ló ń gbé. Ọ̀rẹ́ mi nígbà tóun dé Ìbàdàn yẹn, ẹ mọ́lé abẹ̀rẹ̀ wọ̀, àwọn máa tẹ̀rọ̀ fọwọ́lé pátápátá ni bọ̀bọ́ yẹn wà òkè. Bọ̀bọ́ ọ̀rẹ́ mi wá bí bọ̀bọ́ pé ọmọ ẹ, àwọn ọmọ ń kọ́ ṣèbó ní òbí mọ́. Ó ní àwọn ọmọ wà lọ́dọ̀ màmá òun. Ọ̀rẹ́ mi wá ní òkè, òun máa gbalé fún. Ọ̀rẹ́ mi gbalé fún, ẹ má gbọ́ o, ó gbalé fún, ó ní kó káwọn ọmọ ẹ̀ sí, kó wá mú mọ́mì ẹ̀ síbẹ̀ pé ibi tó ń gbé yẹn kò wá òkè. Ẹ má ṣì mí gbọ́ o, kò níyàwó ní moment yẹn, màmá àwọn ọmọ yẹn ti lọ. Ó lóun ò lè bá bọ̀bọ́ yẹn jìyà, so ó filẹ̀ pẹ̀lú àwọn ọmọ, màmá wọn ti lọ. Ẹ má gbọ́ o. Wọ́n wá bẹ̀rẹ̀ relationship. Ọ̀rẹ́ mi bá ṣe fast fast, ó fún níwèé, ó mú débí. Ọ̀rẹ́ mi ní táwọn bá, ẹ má bá mi love and like tẹ́ bá ń gbọ́ nǹkan tí mo sọ. Ó ní táwọn bá ṣáà ti ń sọ̀rọ̀, àwọn ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó wáṣẹ́ fún, ó ti ń ṣiṣẹ́, ó ti ń lọ, ó ń bọ̀, ó lè lọ 3 days. Àṣebiṣẹ́ gangan lẹ́ni tó ń dó wà, àṣebiṣẹ́ support work tó ń lọ, tó ń ṣe sleeping, àṣebẹ́ẹ̀ ni ẹni tó ń dó wà. Ọ̀rẹ́ mi á ní àṣà lọ 3 days, ó ní òun ṣà máa ń gbọ́ tó bá wà nílé, ó máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Ọ̀rẹ́ mi ò tètè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgbà táṣìírí ṣáà máa túṣá, àṣẹ baby mama ẹ̀ tó gbọ́ pé wà ní òyìnbó, ìyẹn ti padà ń bá sọ̀rọ̀, wọ́n ti ń sọ̀rọ̀, ó ti send owó kó lọ gbalé, kó lọ gbọmọ lọ́wọ́ màmá ẹ̀, kó mu tira. Ẹ ní ṣe, ẹ ní ṣe, ẹ ní ṣe lásán, ẹ ní pọnmi sájáde apẹ̀rẹ̀. This my friend, that was her third second relationship. Ó wò pé ti bíbá yóò work bí a tóun bá lọ sílé. Torí ẹ̀ mo ṣe sọ pọ́kùnrin àtobìnrin mò ń bá wí sìn, ó lè ṣẹlẹ̀ sọ́kùnrin, ó lè ṣẹlẹ̀ sóbìnrin. Ìyá ọmọ tó sọ pé ó já ẹlẹ̀ tó ti lọ, ó wá rántí pé ìgbà tó rí pé wà ń lo òyìnbó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ padà. Tọ́rẹ̀ ń bá ti lọ, wọ́n á sọ̀rọ̀, ìyẹn ṣàká wọn. Ẹ̀yin tẹ máa ń ṣe nǹkan báyìí, ṣọ́ra. Ọ̀rẹ́ mi fi recorder sínú ilé, kò mọ̀. Tẹ báyìí bọ́ ṣe ń sọ̀rọ̀, ìwọ ló ṣẹ̀mí ń gbà yẹn, ẹ̀ báwo dẹ̀ nísìn. Ó wá sọ fún lady yẹn pé kó má worry, ipò ọ̀rẹ́ mi ó fẹ́ ṣe káwọn ọmọ yẹn wá. Eré tí yẹn dẹ̀ tí wá ń sá nìyẹn. Ìgbà tó ti ṣèwé fún bàbá wọn, eré tó ń sá nìyẹn pé kóun lè ṣàwọn ọmọ yẹn kó wá join ní méjì tòun níbí báyìí. London nílé ti ṣẹlẹ̀, but ọ̀rẹ́ mi ló ṣẹlẹ̀ sí. Eré tó ń sá nìyẹn pé kó ṣèwé fún àwọn ọmọ yẹn kán lè wá join wọn, kí wọ́n jọ gbé pọ̀. Ọlọ́run ló ní kó fi recorder yẹn. Ó dẹ̀ nígbà tóun ti ń rírìn ẹsẹ̀ lòun ti ń fura, ló ṣe fi recorder yẹn sí. Gbogbo inú recorder lọ̀rẹ́ mi ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Bọ́ọ̀ bá ṣe pa sáyé nìyẹn. Wọ́n ti ní plan, ó fẹ́ padà lọ fẹ́ tó jálẹ̀ ìgbà tí ó sì ẹ ní ṣoore ṣe. Ẹ wo, ẹ ní ṣoore ṣe. Ẹ ní sọ pé torí ẹ fẹ́ fẹ́ ọkọ láyé àbẹ fẹ́ fẹ́ yàwó kẹ wá lọ ṣiṣẹ́. When you miss it, you miss it in life. Ọpẹ́lọpẹ́ inú kan àti recorder ló ìgbà tó máa gbọ́nù recorder ṣá, ó ní kóbìnrin yẹn dúró pé tó bá ti ṣe ìwé fún àwọn ọmọ yẹn, àwọn á wá divorce, òun á ṣà ní lára wọn á divorce, òun á wá ìwé àwọn ọmọ yẹn á wá fi gbé olórí burúkú ìyàwó tó jálẹ̀ nígbà àṣòro tọmọtọmọ tó jálẹ̀. Ẹ fẹ́ pè wọlé, mi ní fóònù as time ti lọ, a máa ṣe topic. I have a lot to bring. Ẹ máa pè wọlé ńgbà yẹn, máa tiẹ̀ get phone. Phone méjì ni mo ní spare, mo ti fi tọrẹ tán because èmi ètí kí n máa kó even fóònù méjì tí mo ní ìgan mi like kí n máa kó fóònù púpọ̀ dání. I hardly use it, I use one, but torí máa ń ṣe show lórí IG nsìn mo fi ní ìdẹ. Ibẹ̀ mà làṣírí ti tú, tọ́rẹ́ mi ti gbọ́ gbogbo àṣírí wọn. Ọ̀rẹ́ mi wá bàjá, kò wá bàjá, àwa máa fọ̀ọ̀sẹ̀. Ìgbà wo ló máa bá mi ṣeré àwọn ọmọ yìí? Ìgbà wo ló máa bá mi ṣeré àwọn ọmọ yìí? Ṣé mọ nǹkan? Ìwọ tó ń wò mí lọ́sàn-án yìí, tó jẹ́ pé owó ló ń fún ọkọ ẹ̀ tó fi ìdúró, àbọ̀ owó ló ń fún ìyàwó ẹ̀ tó fi ìdúró, ṣé bẹ́ẹ̀ tó kúkú wẹ́n tó máa sunkún, ṣé bí pé kò sí nǹkan tó ń fún yẹn mọ́, wàá rí another colour ẹ̀. Má fún mọ́ gbogbo nǹkan tó ń fún tó fi pé nǹkan tó ń jẹ́ kí relationship yẹn kó yìí máa dùn nìyẹn, ìwọ má fún mọ́. Ṣẹ̀mọ̀rẹ́ mi ti ń sọ pé àbáṣe máa ṣe nìyí. Ó ṣàrí pé oṣù kan, oṣù kejì, oṣù kẹfà, ọ̀rẹ́ mi wá kí n send owó.
Ẹ mọ̀ bí kẹ́ máa send 100,000 tẹ́lẹ̀, kó wá máa send 10,000 sáwọn ọmọ yẹn. Ọ̀rẹ́ mi wá ní kó má worry. Ọ̀rẹ́ mi wá kò yé yín, ó wá ó ń tàn, ó ń tàn. Ṣé kí ṣọ́ọ̀kì yín? Àṣọ tí ń fẹ́yàn níbi iṣẹ́ tó ń ti ń ṣiṣẹ́ náà. Ọ̀rẹ́ mi ní ṣéjọ́ 3 ni kò fi ń wálé. Ìgbà tó tẹ̀ wáyé ajọ́ 5, ẹ̀wọ̀n fóun ní lọ́n kìnnìkìnnì, òun lọ ṣẹ́ outside London ni, òun lọ ṣe kinní kan ni. Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Tí òun wálé, ọ̀rẹ́ mi á pè, kò ní gbé. Ìgbà táwọn ọmọ mi wọ́n pè, ọ̀rẹ́ mi á pè mọ́mí ẹ̀ pé kò pè. Ẹ mọ̀ nǹkan tó sọ. Àwọn ọmọ òun, ẹ má gbọ́ o, ah, ọkùnrin, àwọn ọmọ òun jẹ̀yà Nàìjíríà. Àdéhùn àwọn dẹ̀ ni pé ó máa bóun máwọn ọmọ òun wá, kò máwọn ọmọ òun wá. Nǹkan tóun dẹ̀ fi wà pẹ̀lú ẹ̀ nìyẹn. Tí ó bá dẹ̀ ti lè máwọn òun wá, òun gbọ́dọ̀ find way òun ni. Ẹ mọ̀ tó yẹ mi sọ pé má jẹ́ kọkùnrin mọ̀ epo desperate. Even if you are desperate for a marriage or relationship, pretend. Don't let a man or a woman work on your gullibility, on your desperation. Ẹ lè imagine ẹni tó mú wá from nowhere to ìlú òyìnbó, tó gbàwé 5 years, tó ṣiṣẹ́ fún, ó wá fún wọn condition, tó bá ti lè má ọmọ yẹn wá, ìwọ ò lè bá ṣe, o ò lè padà sínú ilé yẹn. Àṣé ó ti níbi tó ti lọ ń sùn, ọ̀dọ̀ ọmọ tó ń fẹ́ ní níbi iṣẹ́ wọn. Ó mà kúrò nílé, ọ̀dọ̀ lady ẹ̀ mà ló lọ gbé. Ó mà ti jọ́rẹ̀ mi sílẹ̀, ó mà ti já sílẹ̀. Tánà máa kà fún òun, mà lọ́ máa kà fún. Ó tún di ọkùnrin kejì. Ẹ sọ fún mi, ṣé irú ọ̀rẹ́ mi yẹn ń sìn, ṣó máa fẹ́ ṣe oore fún ẹlòmíì jọ mi? Mo máa sọ kinní kan bí ṣe níwèé yìí, má wàá bá mi torí o fẹ́ yẹ kí n fún ẹ wèé. Èmi lè ṣèwé fún yàn láì fẹ́. Tó yẹ máa ṣe sọ pé don't say you want to do something for somebody because of something. No, the person will pretend. You won't know the person's true color. You will never know it. You will never. Show me your true color. Let me know the kind of person you are. Once you show a guy you are desperate, once a woman show a guy that they are desperate, or once a man show the woman that, ah, àfiwọ́ àfiwọ́, ó máa take care for granted, ó lè nápọ́nlé. Ó mà ti já ọ̀rẹ́ mi lẹ̀ báyìí. Ó ti fún 5 years. Ó wá lóun ń dúró. Olórí burúkú làwọn ọkùnrin o. Ẹ má bínú, ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí o. Ó ti lọ, ìwé ẹ̀ ti ń pé 2 years nísìnyí, ó lọ 3 years. Ṣé wàá pé ó máa renew? Bó ti ẹ̀yẹ́ pé tó lọ fẹ́ yẹn náà níwèé, bó ti ẹ̀yẹ́ pé tó lọ fẹ́ yẹn náà níwèé. Ó ní ó ti ń pè àwọn ọmọ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ní ó ti ń pè àwọn ọmọ ń sìn. A máa pè wọ́n ṣánwà òkè, àwọn ọmọ tó kì í tọ́jú. Ṣẹ́gẹ́yìn obìnrin orí yín ò kì í pé? Mo sọ́rí o. Ọkùnrin tó ń fẹ́, àgàgà yín tẹ́ ti bímọ, ọkùnrin tó ń wá sínú ilé ẹ̀ tí ò like àwọn ọmọ ẹ̀, ìwọ obìnrin tó ti bímọ, tó bá tọkùnrin, only if you love me, you love my dog. Tó bá ti ń fẹ́ ọkùnrin tó jẹ́ pé wọnú ilé ẹ̀ tó ní kí ló máa ń ṣe àwọn ọmọ ẹ̀ yìí náà, àwọn ọmọ yìí ti lè pariwo jù, tètè lé olórí burúkú ọkùnrin bẹ́ẹ̀ dànù. Kò ní bá ẹ kalẹ̀, kò ní bá ẹ kalẹ̀ o. Because if you love me, you love my children. Tó bá ti ń fẹ́ ọkùnrin tó yẹ pé kò lè stand àwọn ọmọ ẹ̀, tó yẹ pé ọkùnrin bọ̀ wá kí ẹ, tó yẹ pé ọkùnrin bọ̀ wá kí ẹ, o ti ní káwọn ọmọ ẹ lọ dúró sókè àbí kán lọ sílé ọ̀rẹ́ wọn, o tí rọkọ o, o tí rọkọ o, o tí rọkọ o, o tí rọkọ. Mo máa sọ kinní kan, Ọlọ́run ò gbàgbé èèyàn kankan o. Nǹkan tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Kò sí bó ṣe lè pamper ọkùnrin, kò sí bó ṣe lè ṣe ọkùnrin, kò sí bó ṣe lè ṣe. Ẹ wo Tóyìn Láwà nínà àbúrò lágbájá, ẹ wo Ṣẹ́gun yẹn náà, ó bojú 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 bojú, ó bojú bojú. Wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń mọ̀, wọ́n jọ travel, wọ́n jọ ṣe. Ṣé kò lọ ni? Lílọ lílọ ló máa kẹ́yìn bọ̀ yìí. If you marry a man because he's desperate, or if you marry a man or a woman because ó wà ní condition kan ló ṣe fẹ́, orí ẹ̀ máa wá padà pé ó máa já ẹ lẹ̀. Relationship yẹn ò lè last. Let the man or the woman genuinely go with the person they love.
Ṣé dẹ̀ máa wọ obìnrin immediately tó bá ti jẹ́ breadwinner nínú ilé, ó máa ṣe ọkùnrin yẹn yamayama ni. Ọ̀rọ̀ ẹnu àwọn obìnrin míì tó bá sọ sọ́kùnrin báyìí, ọkùnrin á lọ pokùnso ni. Torí ẹ̀ mo ṣe máa sọ pé why táwọn obìnrin ò kí ń wà submissive, tàbí ó ti jẹ́ pé àwa là ń bọ́ ọkùnrin? Why? Okay, they are still together. Ọmọ àná ti lọ, èmi ò rí mọ́. Ìgbà tó máa ń fẹ́ ṣe birthday, wọ́n kàn jọ ya fọ́tò ni. Mi ò bọ́ bọ́bọ́ yẹn wà ń bẹ́ mọ́. Even when Toyin came to London, ó dá wá ń gbà yẹn ni. Ṣe pé bàbá yẹn kọ update kan gbà kan? Yeah. Àbí kan tí mo sọ yẹn yín, why ta ṣe ní spirit yẹn lára? Immediately tẹ́ bá ti ń bọ́ ọkùnrin yẹn, tẹ́ ti ń tọ́jú ẹ̀, tí máa ṣe, ẹ máa máa fún latitude ni. Ìmí ìgan tí ò fún latitude, àwa máa ránṣẹ́, "Sweetheart, jọba mi dín dòdò yẹn." Mi sọ pé ó ṣẹ́wà ń bẹ́ẹ̀ kò dín dòdò fọkọ ẹ o, àbí kò bá tọ́jú ilé o. Mi sọ bẹ́ẹ̀ o. Àwa máa ṣe yánmayànmá. Ṣe bóun ló ṣẹlẹ̀ sí ti Sarah àti bọ̀bọ̀ tó pa ìyàwó ẹ̀ yìí? Ó ní wá jẹ́ kóun feel less of himself. Kò dẹ̀ sí nǹkan tó burú jù kẹfì nọkùnrin ọ̀rọ̀ ẹnu. Kò tún tó kọkùnrin yẹn tó máa rí pé wọ́n tún ń dóyàwó òun tí ò tún ní lè sọ̀rọ̀ ẹ̀ tútù rí yẹn, just because ìyàwó yẹn ló ń bọ̀. Ó wá ní relationship ẹ̀ máa last? Kò lè last, kò lè last. Of course we are helpmates, but nǹkan máa yọwọ́ jù kan ló ti di dandan. Ọwọ́ kan máa yọ jù kan lọ between relationship láàrin ọkọ àtìyàwó. Ọwọ́ kan máa yọ jù kan lọ. A gbọ́dọ̀ support ara wa ní lóòótọ́. Don't make don't, ẹ má ṣe mí gbọ́. Ọkùnrin tí ò níṣẹ́ but tó ń struggle, tẹ́ pé ìyàwó ẹ̀ ní 1 million, òun ní ₦30. Nínú ₦30 yẹn, ó yìí máa tọ́jú ilé, ó yìí máa ní èèyàn ọmọ mi ẹgbà. Ọkùnrin gidi ni. Kò ń ṣe lórí mi sọ pé lórí bukú ọkùnrin tẹ́ pé ọkọ ti depend lé obìnrin, tó ti rí obìnrin as money making machine wọn. Mi sọ àwọn ọkùnrin yẹn o. Àbí nǹkan tí mo sọ yẹn, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ ní gbin ẹ̀pà sí ibi tí ò ti ní so lórúkọ Jésù. Ọ̀rẹ́ mi tó mú bọ̀bọ̀ yẹn wá, ó mà ti lose bọ̀bọ̀ yẹn, ó mà ti lọ their separate ways. Ó kàn fi ọ̀rẹ́ mi gun àkàbà ni, ó fi gùnkè. Àbí nǹkan tí mo sọ yẹn? Marriage is not scam. Marriage is beautiful if you are with the right partner, if you are with the right person. Tẹ́ bá rẹ̀ tó sọ fún yín pé marriage is full of bed of roses, irọ́ ló ń pa fún yín o. There is always ups and downs in marriages. Before you go into it, wá wò pé, is it for me? Do I need it? Ṣé mo lè ṣe nǹkan báyìí? Ṣé mo lè gba ilé? You have to be tolerant. Tó bá ìwọ tó bá dẹ̀ ti ń marry ọkọ ẹ̀, tẹ́ pé àwọn family ọkọ ẹ̀ mọ̀ like ẹ̀, o ò lè pẹ́ nu ilé yẹn, gbàgbé ẹ̀. O ò lè pẹ́ nu ilé yẹn. Gbogbo pé ọkọ mi ni mo fẹ́, ọkọ mi ni mo fẹ́, mo ò fẹ́ family, ọkọ mi mo fẹ́, mo ò fẹ́ family, gbàgbé ẹ̀. Tó bá ti fẹ́ ọkọ tí family ò like ẹ̀, even tọkọ ẹ̀ ò bá like ẹ̀, tí family bá like ẹ̀, ó yìí wá nu ilé yẹn. Ẹ jẹ́ tún fún yín lẹ́zàmpù kan. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bímọ léni, tẹ́ bímọ ọkùnrin, ọmọ ìyàwó tó máa ṣe dáadáa fọ́mọ yín lẹ máa bá pàdé lórúkọ Jésù. O fẹ́ ọkọ nínú ilé tó yẹ pé the only son, ó wá ń ṣe ìyá ọkọ ẹ̀ yamayama, and this is ìyá ọkọ tí ò ní ẹ lára. Ó tẹ́wọ́ gbà ẹ́, ó tọ́jú ẹ, ó love ẹ, ó wá ń ṣe ìyá yẹn yamayama. Ó ti gbàgbé pé o ní ọmọ ọkùnrin, ó ti gbàgbé pé o ní ọmọ obìnrin. Ẹ ní ṣìfẹ́ lórúkọ Jésù sẹ́. Ẹ ní ṣìgbé. Mo dẹ̀ máa ń sọ kinní kan fún yín, má wo aago alágo ṣiṣẹ́. Má wo aago alágo ṣiṣẹ́. Ẹ lágbájá, Ẹ wo níná lówó yẹn sìn. Ẹ wo bó ṣe ń flaunt ìyàwó ẹ̀. Ṣe ẹ fẹ́ sọ fún mi pé ìṣẹ̀já ni nǹkan ò work fún ọ tipẹ́tipẹ́, gbogbo bó ṣe ń ṣe flaunting yẹn? Mo sọ fún yín, believe what you see on the social media at your own risk. Mo sọ fún yín pé mímọ̀ yàn kan, Amẹ́ríkà làǹtí yẹn wà. Ọkọ ẹ̀ máa ń lù nílùú bàrà, ní ìlú bàrà, tó máa sọ̀rọ̀ sí, tó máa ṣe yàmáyàmá. Àǹtí ìtura gbé update: "My husband is the best." Ó máa gbé fọ́tò, ó máa ṣe ìdí ẹ̀ ní. "If not for you, you are the glory in my sunshine." Ẹ wá máa wò yẹn. Mo máa ń sọ, má fi àdúrà aládùúrà ṣe àdúrà. Ẹlòmíà máa ní, "Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, relationship nídán lówó, òun ni kò fóun, òun ni kò fáwọn relationship nídán lówó. Ha, I want my husband to flaunt me, I want my husband to be celebrating me." Gbàgbé ẹ̀, scam ni. Èèyàn kan ní, "So na family I wan stay with." Mo mọ̀ ẹ́pọ̀ mọ̀ sí ni kò lè yí ẹ. Go and ask anybody. Ẹnìkan ní, ṣé family yẹn lòún fẹ́ bá gbé? Tí family tó o bá nífẹ̀ẹ́ family ẹ, ò lè dúró nulẹ̀ yẹn. Gbàgbé ṣe sọ fún ẹ. Tó o bá ṣe ní physical, wọn á ṣe lóògùn fún ẹ. Ò ní dúró nulẹ̀ yẹn. If you concur with what I'm saying, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi tẹ́ ń wò mí, ẹ bá mi concur. You are telling me, ṣé na family I go stay with? You are gonna stay with your wife, but if the family does not love that wife, kò lè pẹ́nu ilé yẹn. Gbàgbé ẹ̀. Èmi ti rí dáadáa ní, èmi ti rí dáadáa ní. Obìnrin yẹn fẹ́ bọ̀dá yẹn, àǹtí yẹn fẹ́ bọ̀dá yẹn, ẹni tí gbogbo yín mọ̀ dáadáa ni, mi ní dárúkọ ẹ̀. Obìnrin yẹn sọ pé òun ò fẹ́, òun ò fẹ́ tí ọmọ òun mú wá sẹ̀. Ó lóun ò fẹ́ tí ọmọ òun mú wá. Ó lóun ò fẹ́ tọmọ òun mú wá. Bọ̀bọ́ yẹn yarí, òun máa fẹ́, òun máa fẹ́. Ẹ̀yin ò gbọ́ nǹkan tí àgbàlagbà sọ ni. Ó ní ojú yìí, ojú àgbàlagbà tó ti pẹ́ láyé, ojú wọn ti rí. Tó bá sọ fún ẹ pé sẹ́ ẹni yìí má ṣe báyìí, ìwọ gbọ́ sí wọn lẹ́nu. Mi ní kó sọ pé kó fún ẹ lọ́kọ o, má jẹ́ kí ọkọ mú ọkọ àbíyàwó fún ẹ. Bọ̀bọ́ yẹn mú ìyàwó yẹn débẹ̀. Ìjọ tó ti mú débẹ̀ ni woman yẹn sọ pé òun kò ní fẹ́fẹ́. Bọ̀bọ́ yẹn dẹ̀ yarí, ó lóun máa fẹ́. Ṣe fẹ́ gbọ́? 18 years láti yẹn fi wà tí ò bímọ. Ọkọ̀kọ̀ dìlí, kò rọ́mọ bí. Ojoojúmọ́ tó ń lọ sí hospital, wọ́n ní kò ní problem kankan. Wọ́n ní kò ní problem, wọ́n níyàwó ò ní problem. Kò rí ọmọ bí. Gbà tán wá dílé ọmọ ẹ̀ tó rọmọ bí, ṣé òní wá ọ̀rọ̀ kan fi ṣàdákókò ònú ilé yẹn? Gbàgbé ẹ̀. Tó bá fẹ́yàwó tí family love ẹ̀, àbí tó fọ́kọ tán love ẹ̀, ó mọ nǹkan tó ṣe, ó mọ nǹkan tó lọ́n ṣe fún ẹ. Àwọn family kọ̀ọ̀kan hate ẹ ni, wọn kàn like ẹ. Ò ní dúró ń bẹ̀sẹ̀, ò lè force ẹ. Red flag ni. Thank you. You cannot force it. They just hate you for no reason. You cannot force it. That boy might even love you, but gradually, gradually. Má sọ kíní kan fáwọn ọ̀rẹ́ mi, ọkùnrin ò like wàhálà. Ẹ gbàgbé. Ìwọ obìnrin tó máa ṣe wàhálà, tó máa ní ọkọ mi like mi, kò má ìdí kí n máa ṣe wàhálà, gbàgbé ẹ. Kò like ẹ, kò tí ì ríbi tó máa lọ ni. Tó bá ríbi tó máa lọ lẹ́nìí, àti wà àti wàhálà yẹn, ó máa já ẹ sílẹ̀ ni. Ọkùnrin ò like wàhálà, wọ́n like ibi tó bá wà peaceful. Tí bàbá yẹn bá tẹ̀ wá tẹ̀lé ẹ̀ torí pé ó love ẹ, wọ́n máa ṣe, wọ́n máa ṣe, wọ́n máa ṣe àfikún wa. Ẹ jẹ́ kí n fún yín ní example. Ẹ jẹ́ kí n fún yín ní example. Popular family ní family níjẹ̀bú, mi ní dárúkọ surname. Ṣẹ́rí àkọ́bí máa yẹn, ó ti ṣe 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 láyé ẹ̀, kò làlùyọ. Àwọn parents ẹ̀ dẹ̀ lówó gan, wọ́n ní owó burúkú gan. Àwọn mummy àti daddy wà òkè gan, tó yẹ pé wọ́n lè help bọ̀dá yẹn, wọ́n help bọ̀dá yẹn. Kò sí ìlú tí bọ̀dá yẹn ò tí travel lọ ní gbogbo ayé yìí. Wọ́n máa ń dá bọ̀dá yìí padà sí.